Ọ̀nà tóóró ọ̀nà òbò. Ọ̀nà tóóró ọ̀nà òbò. Olúwa ló fi sábẹ́ àwa obìnrin. Olúwa ló fi sábẹ́ àwa obìnrin. Ọ̀pá kótó àtẹ̀kọ́lẹ̀. Ọ̀pá kótó àtẹ̀kọ́lẹ̀. Ọ̀pá kótó àtẹ̀kọ́lẹ̀. Ọ̀pá kótó àtẹ̀kọ́lẹ̀. Olúwa ló fi sábẹ́ àwọn ọkùnrin. Olúwa ló fi sábẹ́ àwọn ọkùnrin. Olúwa ló fi sábẹ́ àwọn ọkùnrin. Mo ní ẹlẹ́dàá òbò mi ò ní jókòó rẹ̀ ó sàn ní.
Ẹlẹ́dàá òbò mi ò ní jókòó rẹ̀ ó sàn.
Ẹlẹ́dàá òbò mi ò ní jókòó rẹ̀ ó sàn ní.
Ẹlẹ́dàá òbò mi ò ní jókòó rẹ̀ ó sàn.
Ọkọ tó tó mi lábẹ́ tàbí tí kò bá mi ra.
Ẹlẹ́dàá òbò mi ò ní jókòó rẹ̀ ó sàn.
Ọkọ tó tó mi lábẹ́ tàbí ò tí mi ò bá mi ra.
Mi ò ní jókòó rẹ̀ ó sàn.
Èyí tó dó mi lábẹ́ mi bó ti sàlẹ̀ nù kàn mí.
Ẹlẹ́dàá òbò mi ò ní jókòó rẹ̀ ó sàn.
Akọ tó ṣòwò kẹ̀kẹ́ ẹ̀yìn ló yẹ o. Ọkùnrin tó mọ̀ ògbódó ẹ̀yìn ló yẹ o. Ọkùnrin adókò dálú òun ẹ̀fín ṣàgbára yín ẹ̀yìn ló yẹ o.
Ẹ̀yin ló yẹ, ẹ̀yin ló yẹ o.
Ló yẹ,
Ọmọ ẹbí ṣàgbára oko yìí, ẹ̀yin ló yẹ o.
MC lóye ọmọ Akínsànyà lóye o. Òun ẹ̀fín ṣàgbára oko yín ẹ̀yìn ló yẹ o.
Ẹ̀yin ló yẹ, ẹ̀yin ló yẹ o.
Ẹ̀yin ló yẹ o.
Ọmọ ẹbí ṣàgbára oko yìí, ẹ̀yin ló yẹ o.
Ìgbé lóye, Ọláìyá lóye o. Òun ẹ̀fín ṣàgbára oko rẹ̀ ìwọ lóye o.
Ẹ̀yin ló yẹ,
Ìwọ lóye o. Lóye o.
ọmọ ẹbí ṣàgbára oko yìí, ẹ̀yin ló yẹ o.
Ọlálẹ́ níná lówó lóye, ìwọ lóye o. Mo fi ṣàgbára oko rẹ̀ ìwọ lóye o. Ìwọ lóye o. Lóye o.
Ọmọ ẹbí ṣàgbára oko yìí, ẹ̀yin ló yẹ o.
Dr. Akíntúndé ọmọ Ayẹni lóye o. Òun ẹ fi ṣàgbára oko yín ẹ̀yin lóye o.
Ẹ̀yin ló yẹ,
Ẹ̀yin lóye o. Lóye yín o.
ọmọ ẹbí ṣàgbára oko yìí, ẹ̀yin ló yẹ o.
Olóko rápàdà máa gbókùn mi lọ.
Olóko rápàdà máa gbókùn mi lọ.
Olóko kìkì ò máa gbókùn mi lọ.
Olóko rápàdà máa gbókùn mi lọ.
Olóko pàpà máa gbókùn mi lọ.
Olóko rápàdà máa gbókùn mi lọ.
Ẹlẹ́nu rogodo máa jẹjọ́ mi lọ.
Olóko rápàdà máa gbókùn mi lọ.
Ẹlẹ́nu ṣóńpá ò máa mọ̀ mú mi lọ.
Olóko rápàdà máa gbókùn mi lọ.
Akọ́dá ayé o, ìbà rẹ o, aṣẹ̀dá ọ̀run, ìbà rẹ ni mo ṣe o. Ẹ káàsán, it's gonna be a quick one. Tẹ bá rí àkọlé tí mo fi bẹ́ẹ̀, mo ní òbò làpálàpá àti òbò èélà àpáàdì. Mi mọ why tíyàn ṣe máa bí mi pé àyàn àǹtí Yínká, tóbò bá ní làpálàpá, ṣé òun lè do? Báwo ló ń ṣe lè do? Àwọn nǹkan kan wà tẹ́ pé ẹ̀yin fúnra yín lẹ máa fi ń cause wàhálà fúnra yín. Whilst kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí òbò làpálàpá yẹn, tá bá rí ọkùnrin tó ti bá òbò làpálàpá pàdé rí, ẹ jọ̀ọ́, ẹ pè wọlé sórí +447404851234. Báwo ló ṣe do? Ṣó ti bá òbò làpálàpá pàdé rí àbí òbò èélá alápàdì? Tí wọ́n sọ pé majority obìnrin, mi ò rule it out pé ní Naija wọ́n máa lé èélá alápàdì lóbò. Mi sọ pé gbogbo wọn ò, majority, nítorí ooru, nítorí ooru. So ó ṣeé ṣe fún ẹni tí ó pé gbogbo ìgbà ló ń wọ pátá, tá wọ pátá, tá tún wọ tight, tá wọ underwear, tá wọ gbogbo ẹ̀, tó dẹ̀ pé pátá tó ń wọ̀ kò kí ń ṣe 100% cotton. So ó ṣeé ṣe kí wọ́n ní èélá alápàdé. Tá bá rí ẹni tó ti bá èélá alápàdé pàdé rí lábẹ́ obìnrin, tí ó dẹ̀ ti bá obìnrin tó ń sweat, tó ń rùn lábẹ́, tó ti bá pàdé rí, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ lórí +447404851234. Mo ń dúró dè yín. Whilst tá bá ń ṣe yẹn lọ́wọ́, there's something tí obìnrin kan send sí mi lánàá. Mi ì fẹ́ play voice note yẹn torí pé position tí obìnrin yẹn wà, condition tó wà sí, ó ti fẹ́ kú. Tó bá tún wá gbọ́ tí mo bá play voice note yẹn, ó lè pa ara ẹ̀, torí ó bẹ̀ mí, ó ní kí n má play. But however, máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ọkọ ẹ̀ ò ṣe dáadáa sí ọ̀hún kọ́kọ́ ṣàṣẹ, lọ́kọ ẹ̀ ò ṣe dáadáa sí ṣá. Ó wá lọ ń dó, ó wá lọ ń bá ọkùnrin kan níta.
Ọkùnrin yẹn ṣáà do, ó yọsẹ̀. Àní nǹkan tó fà á ni pé a mọ̀ pé àwọn ọkùnrin míì máa ń mọ̀ọ́mọ̀ ṣe, wọ́n á kàn fẹ́ gbọ́ṣẹ́ lẹ́ẹ̀kan, wọ́n á dẹ̀ yọsẹ̀. But ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn reason ó máa ń ní reason. Kò sọ́kùnrin tó fẹ́ dóòbò obìnrin once, torí tí ọkùnrin bá dóòbò obìnrin lẹ́ẹ̀kan tó bá gbádùn ẹ̀, kó tó lè di pé ó su àbóyọsẹ̀, á sì fẹ́ do bí ẹ̀ márùn sí bí. Àwọn reasons tí ọkùnrin fi lè do ẹ lẹ́ẹ̀kan, tó fi lè jẹ́ kó fi lè make ẹ feel bad, kó sọ ẹ́ di wọ́n lù ẹ́ ní jìbìtì òbò, wọ́n sá lọ, òun náà ni wípé number one, ọkùnrin tó bá ti mọ̀ kó máa pàpà gbà fún, ó sì máa dó ẹ, ìwọ̀nba ni kó stress ẹ mọ́. Nítorí tẹ́yìn bá sì ń ṣe pé ẹ ń ṣe agídí obìnrin, tẹ́tí stress, tẹ́tí overstress ẹ, tẹ́tí stress ọkùnrin jù, gbogbo ìgbà yẹn tẹ́ rò pé wọ́n ń lé yín yẹn, àsìkò tí ọkùnrin máa lé ẹ nígbà tó sì ní interest ó kéré gan. Nígbà tí o bá ti rí pé o ti overstretch àbò tí overstress ọkùnrin jù, tó bá sì ń lé ẹ, kò lé ẹ nítorí ó nífẹ̀ẹ́ mọ́, ó lé ẹ nítorí pé ó fẹ́ make sure pé òun pàpà do ẹ. Irú ọkùnrin yẹn, ó lè má do ẹ̀jẹ̀ nǹkan lọ tó máa fi yọsẹ̀. Tẹ bá máa stress ọkùnrin ní okó tẹ mọ̀ pé sì máa pàpà dó, ní ẹni tẹ mọ̀ pé ó sì máa pàpà dó yẹn, sì máa padà pa, ẹ sì máa padà gbà fún, ìwọ̀nba ni kẹ́ jẹ́ kó mọ. Nítorí nígbà tí ó bá ń dùn mọ́ ẹ̀yin, tẹ́yin fi pé ẹ̀ ń test ọkùnrin yẹn ni, tó dẹ̀ sì ń tẹ̀lé yín, ìtẹ̀lé yín tó ń tẹ̀lé yín, tó ń stress, tó ń wá ń ba yín yẹn, kò wá ba yín torí pé ó sì nífẹ̀ẹ́ yín mọ́ o, ó wá ba yín torí pé ó fẹ́ dó yín. Ó dẹ̀ máa dó ẹ lẹ́ẹ̀kan, ó máa yọsẹ̀ ni, torí pé o ti over stress ẹ̀, o ti over stress ẹ̀, o ti stress ẹ̀ jù. Oúnjẹ tẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín, oúnjẹ tẹ mọ̀ pé ẹ sì máa jẹ, ẹ má fi máa rún mú. So irú nǹkan báyẹn, ó ṣeé ṣe kó jẹ́ wípé gbogbo ìgbà tí ọkùnrin ń lé ẹ, tí ìfẹ́ wà lọ́kàn ẹ̀, tí interest ẹ wà lọ́kàn ẹ̀, ó ti tán. The only thing tó kù lọ́kàn ẹ̀ ni pé kó dú ẹ, kó yọsẹ̀. Tó bá dẹ̀ ti dú ẹ, á lù ẹ ní jìbìtì òbò lẹ́ẹ̀kan, àṣà, because ìwọ ló fà á. Then ẹ̀yin obìnrin náà tẹ máa ń sọ ọkùnrin di alárùdálẹ̀, tẹ máa ń fẹ́ máa gbá ọkùnrin, kẹ máa gbowó lọ́wọ́ ọkùnrin, kẹ máa fi pé bóyá ẹni à tó bá tiẹ̀ máa dó mi, màá tiẹ̀ ti mọ nǹkan tí mo ti gbà lọ́wọ́ ẹ̀, màá mọ nǹkan tó ti ṣe fún mi kó tó dó mi. Tó bá tiẹ̀ máa dó mi gan, èmi náà mọ̀ pé ó tiẹ̀ ti ṣe nǹkan. Sórí ọkùnrin, kò sí nǹkan tí ọkùnrin ò lè ṣe fún ẹ láti dó ẹ. Tọkùnrin bá ní interest, tó bá fẹ́ show ẹ, ọkùnrin ò kọ̀ láti lọ gba àjọ kó fi dó ẹ, ṣùgbọ́n ẹ̀ẹ̀kan yẹn ló máa dó ẹ mọ́. Kò dẹ̀ sí nǹkan tó dùn obìnrin jù tó yẹn. Ọkùnrin tó ti gbà, tó ti gbá dáadáa, tó dẹ̀ ti rò wípé since tó tún do o, á jẹ́ kí relationship yẹn kó máa gbòòrò sí i, tó wá rí i pé after tó do tán, after tó do tán lẹ́ẹ̀kan, ó wá yọsẹ̀, ó wá di pé kó how many men have you stressed tó dẹ̀ carry ẹ like egg? How many men tó ti stress tó dúró tì ẹ́, Queen Ewa? How many men tó ti over stress tó dúró tì ẹ́ till date? Mistake tẹ máa ń ṣe nìyẹn. Ẹ máa ń fi pé tẹ bá ti stress wọn, tẹ fún wọn ní problem, ìyẹn ló máa jẹ́ kí wọ́n dúró. Bàbá ńlá rọ́ ni. Nígbà míì ó máa ń irritate wọn ni. Ìmí àti gba oríṣiríṣi, àti gba ọkùnrin gan, á wá wò pé ah, góhun tó fẹ́, á ti mọ nǹkan tó máa ṣe fóun, kò ní lóun ò ní ná fún ẹ bẹ́ẹ̀, kò lè lọ títí. Gbogbo nǹkan tó bá fẹ́ fún ẹ, á fún ẹ jù. The moment tó bá ti dú ẹ lẹ́ǹkan, ìyẹn dẹ̀ ló máa ń du obìnrin jù. Kò wá ní gbé call ẹ mọ́. Wàá pé kò ní gbé call ẹ. Tó bá ti dú ẹ, á wá ṣe fún ẹ débi wípé ìjọ tó dú ẹ gangan yẹn, láti wákàtí tó dú ẹ tẹ́ ti túká yẹn, láti wákàtí yẹn ni wàá ti pé kò ní gbé call ẹ mọ́. Kí ló dùn yàn débẹ̀ yẹn? Kí ló lè pa obìnrin dérú nǹkan bá yẹn, kó dẹ̀ṣẹ̀ dú ẹ tán nísìn, kó dẹ̀ṣẹ̀ dú ẹ tán nísìnsìn? It doesn't really matter. Queen Ewa, kò ṣe torí pé o stress ẹ ló ṣe dúró, má tanra ẹ. Kò ṣe torí pé o stress ẹ. Nígbà míì tó bá dúró gan, tó bá rántí nǹkan tó ṣe fún, ó lè bínú lọ. Nígbà míì tó bá dúró, tó bá rántí nǹkan tó fojú òun rí, ìyẹn gan lè trigger ẹ. Ọkùnrin tẹ bá mọ̀ pé ṣì máa dóra yín, kílẹ̀ mo ò ní kẹ́ má ṣe bí obìnrin, but kílẹ̀ over stress ẹ̀ fún? Kílẹ̀ over stress ẹ̀ fún? Ó máa lọ ní á doyin lẹ́ǹkan, á dẹ̀ lọ. Kílẹ̀ overcharge ẹ̀ fún? Kílẹ̀ ń charge ẹ̀ tẹ́ ń gbowó lé fún débi wípé a ti gbọ́ bùkátà ẹ̀mí àti fẹ́ bọ́?
Ẹ ti fira yín wọ̀n pé oníbùkátà nìyín. The moment tó bá ti dé stage kan báyìí, tó ti do yín lẹ́ǹkan, á kọ̀ yí ọ̀sẹ̀, á lọ. Ọkùnrin tó bá ti mọ̀ pé ó sì máa papà dó, ó sì máa pàpà fẹ́ mi ní kó má ṣe bí obìnrin bọ, ìwọ̀nba ní kẹ́ jẹ́ kí stress yẹn mọ, ìwọ̀nba ní kẹ́ tax ẹ̀ mọ. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá meet ọkùnrin lójoojú ní ọjọ́ kan, ìjọ yẹn lẹ ti máa bẹ̀rẹ̀ sí ní sọ fún bẹ́ẹ̀ ṣe rówó school san. Ìjọ yẹn lẹ ti máa sọ fún bí landlord yín ṣe ń lé yín kúrò ńlé. Ìjọ yẹn lẹ ti máa sọ fún bí màmá yín ṣe wà lọ hospital tó ń gba abẹ́rẹ́ lọ́wọ́. Àwọn ọ̀nà dẹ̀ wà téèyàn fi ń tọrọ bárà. Kò dìgbà tó bá lanu pé jọ̀ọ́ wá fún mi lówó. Àwọn ọ̀rọ̀ ìtọrọ bárà wà tó yẹ pé ọkùnrin máa mọ̀ wípé òun tọrọ bárà ni. Ó máa mọ̀ pé òun tọrọ bárà ni. O need what? Please don't say this, Queen Ewa, you don't collect money from men. What do you mean? Abeg, I will talk to you after the èmi. Yínká ló ń bá sọ̀rọ̀ o. Yínká ló ń bá sọ̀rọ̀ o. Please don't, you don't even need to put this one here. You are talking to me o. Má sọ eléyìí síbi. So tó jẹ́ wípé àtìgbà yẹn lẹ ti máa sọ wípé, ah, màmá mi wà lọ hospital, ó sick, rí kan tán lé, o ti ń tọ́gbọ́ tọrọ owó nìyẹn. Nígbà yẹn gan, tó bá ṣe mí tọkùnrin, tọkùnrin bá fi nǹkan kan lò ẹ́ bí owó gan, ó yẹ kó tiẹ̀ sì gàrá, kó tiẹ̀ sí, "No, no, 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 mo wà okay. No, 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 mo wà okay." Hello?
Hello?
Hello, yeah.
Hello?
Mo ń gbọ́. Mo ti block ẹ o. Gbàgà, mo já ẹ sí blocking straight ní gbàgà. So ìgbà yẹn gangan ló yẹ kó máa, ló yẹ kó tiẹ̀ play, kó tiẹ̀ behave bí class, kó class ara ẹ. But kò ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ ìjọ tẹ bá meet ọkùnrin, ìjọ tẹ bá meet ọkùnrin, ìjọ náà ló ti ń fún yín lówó, ìjọ náà lẹ ti lọ sí Nigerian shop, ìjọ náà lẹ ti sọ bùkátà yín fún yín. Ọkùnrin tó dẹ̀ ń gbọ́rù yẹn á máa gbọ́, á máa bẹ́ ẹ mú dání. Ṣó mọ̀ pé ó ṣe meet ẹ ni, wàá ti máa sọ wípé bàmá ẹ wà lọ hospital, ẹ ò sọ òrówó school ọmọ san, ẹ ilé ẹ, wọ́n tiẹ̀ ti ilé ẹ jáde, kinní kan, ó béèrè lọ́wọ́ ẹ o. Bẹ́ẹ̀ òun fọgbọ́n send signal sí. Ṣe orírú ọkùnrin yẹn, there's tendency pé kó dú ẹ lẹ́ǹkan, kó yọsẹ̀, torí kò ní fẹ́ bẹ́ẹ̀ discuss the responsibilities yẹn. Gbogbo nǹkan tó sọ fún ní day one yẹn, abẹ́ mú kinní yẹn dání, kò wá níbẹ̀ sọ, abẹ́ mú dání, kò ní sọ̀rọ̀ débẹ̀. Nǹkan tó máa work on láfter àjọ yẹn ni pé bó ṣe máa dó ẹ. Tó bá dẹ̀ ti dó ẹ, o ò ní rọ́rọ̀ yẹn sọ sí, ó kàn máa dó ẹ lẹ́ẹ̀kan, ó máa yọsẹ̀ ni. Ó máa dó ẹ lẹ́ẹ̀kan. Ṣé o mọ̀ pé ó béèrè owó lọ́wọ́ ẹ̀? O ò béèrè lọ́wọ́ ẹ̀, but the fact wípé o ti sọ ọ̀rọ̀ bùkátà létí ẹ̀, ó máa bẹ́ ẹ mú dání, á dẹ̀ ṣọ́ ẹ tó fi máa dó ẹ, á dẹ̀ sá, nítorí pé ó ti mọ̀ pé tóun ò bá sá, ó sì máa pàpà gbé bùkátà yẹn, ó sì máa pàpà, òun sì máa gbé bùkátà, kò dẹ̀ lówó lọ́wọ́. And irú owó tó ní lọ́wọ́, ó lè má jẹ́ owó tó lè tọ́ bùkátà tiẹ̀ tó gbé sílẹ̀. Nǹkan tọ́pọ̀lọpọ̀ yín ò kí ń wò nìyẹn. Now, tó bá ti wá ṣe pé wọ́n ti wá lù yín ní jìbìtì òbò bẹ́ẹ̀, wọ́n ti wá sá lọ. Nǹkan tó ò ní kọ́ ibi tí mo wá ń lọ leléyìí, obìnrin tó send voice note sí mi tó ń sunkún. Nǹkan tẹ́ ẹ̀ ní control over tẹ́ ti ṣe, nǹkan tẹ́ ẹ̀ tí ì ṣe lẹ sì lè control ara yín, but nǹkan tẹ́ ẹ ti ṣe, kí ló dé tẹ́ fi ń jẹ́ kí ẹ past kó máa haunt yín? Eléyìí bẹ̀rẹ̀ sí ní sunkún wípé ọkùnrin yẹn dóhun, ó fòun lẹ̀, ó dàbẹ̀ ni pé kóun commit suicide, ó dàbẹ̀ ni pé kóun para òun. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti máa ṣe nǹkan sẹ́yìn, lẹ ti máa regret. Nínú ayé wa, kò sí ẹni tí ò ṣe nǹkan tó padà regret rí, but nǹkan tó bá ti kọjá téèyàn ò lè change, èèyàn ò lè change ẹ̀ ni. Kò sí nǹkan téèyàn lè ṣe sí nǹkan tó bá ti kọjá téèyàn ò lè change, èèyàn ò lè change ẹ̀ ni. Tó wọ́n bá ti lù ẹ́ ní jìbìtì òbò, àwọn okó mi wà gan tó yẹ pé mo ti rẹ́ni tí wọ́n wọlé, tó lè wọlé, tó rape rí, tó dẹ̀ gbádùn ẹ̀. Orí platform yìí náà ti sọ. Ó lè ní o, wọ́n wọlé, wọ́n rape ẹ̀, ṣùgbọ́n ó gbádùn ẹ̀. Kò sí nǹkan téèyàn ò lè ṣe sí. Àwọn nǹkan mi wà tẹ́ pé àwọn okó mi wà gan tí wàá ti dó, tẹ́ pé wàá kọ̀ wò pé kò sí nǹkan tó lè ṣe sí. Tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Why tẹ́ ṣe tún fẹ́ máa para yín? Tó bá jẹ́ ìwọ obìnrin yìí ò ń gbọ́ nǹkan tí mò ń sọ, tó ń sunkún wípé nítorí pé wọ́n dú ẹ, ó wá pe ọkùnrin yẹn títí títí títí, o kò gbé call mọ́. Ah, ẹ ó dẹ̀ ti wà in love pẹ̀lú ẹ, ẹ̀rí ọkàn dẹ̀ tún jẹ́ kó o gbádùn nílé. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kí ló fẹ́ ṣe sí? Kí ló fẹ́ ṣe sí?
Ànígbà míì, ẹ̀yin lẹ máa ń jẹ́ kí wọ́n treat yín bẹ́ẹ̀. Ẹ ti máa ń ṣe èmi àṣejù rẹ̀ lọ. Nǹkan tí ò yẹ kẹ́ ẹ pẹ́ lórí ẹ̀, ẹ kọ́kọ́ fi ojú ọkùnrin ráre kó tó rí yín dó. Ìmí ẹ ti gbé gbogbo bùkátà ní, á ti gbé bùkátà. Ìmí á ti máa lé yín fún odidi ọdún 3, odidi ọdún 3 yẹn náà lẹ ti máa gba nǹkan lọ́wọ́ ẹ̀. Ńgbọ́ wa máa do yín, á do yín nído, á do yín nído bí ẹni pé kẹ́ ẹ kú. Ó ti mọ̀ pé ìmí gan ó lè set time pẹ́pẹ́ ẹ̀mẹ́ta ló máa do yín. Ẹ̀mẹ́ta yẹn, ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta. After ọ̀sẹ̀ kẹta yẹn báyìí, á ti bẹ̀ pa fún yín ni, ẹ pè tì, kò ní gbé kọ̀ yín, á ti ẹ̀ block yín ni, ẹ̀ ní get ẹ̀ mọ́. Wà wá lọ ronú pé kí làwọn nǹkan tó ti ṣe, báwo ló ti ṣe tax ẹ̀, kí làwọn nǹkan wo ló ti fojú ọkùnrin rí. So ńgbà míì tí akọ bá ti pọ̀ jù, gbogbo ìgbà tẹ́yìn fi ń ṣakọ yẹn, tẹ́ rò bóyá ọkùnrin sì ń léyìn yẹn, kò léyìn nílé pé ó fẹ́ fẹ́ yín mọ́, ó ń léyìn níwèé pé ó fẹ́ dó yín ni. Torí ìlépò fẹ́ fẹ́ yín yẹn, ẹ ti fi akọ àti kíní, ẹ ti fi lé dànù. So ó tún wá fi sọ́kọ̀ pé òun kò fẹ́ fẹ́ yín mọ́, bó wá fi sọ́kọ̀ pé ìjọ́ tóun bá ti rí yín, tọ́lọ́run bá ṣe pé kóun rí yín mú, ó máa dó ẹ, máa fi ẹ́ lẹ̀ ni. Tó bá dẹ̀ ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò nídìí kó para ẹ̀, kò nídìí kó ṣera ẹ léṣe, kò nídìí kó blame ara ẹ, torí pé nǹkan téèyàn ò lè change kò lè change ẹ̀. Nǹkan téèyàn ò lè change kò lè change ẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ìyẹn gbọ́ tìtàn jókòó. Ṣé wá rí ẹ̀yin ọkùnrin tẹ́ ń dóòbò eléèlà àpáàdì, ẹ fẹ́ ba ayé ara yín jẹ́ ni. Tó bá ti rí èélá àbí làpálàpá lábẹ́ òbò àbí bí fùrọ̀ ọkùn obìnrin, kò yẹ kó o do rárá. Nítorí nígbà míì ó lè máa ṣe mọ̀ pé làpálàpá ńgbà míì ó máa ń dàbí ríǹgì báyìí ni, tó bá yún yún ló máa ń dàbí ẹni pé ó bú ẹ̀jẹ̀. Ṣe mọ̀ pé nígbà míì tí okó bá dry, tẹ bá ń dóbò tó ní làpálàpá, ẹ lè fi ojú okó kẹ́ ẹ fi bó làpálàpá yẹn, kó dẹ̀ di pé a máa yọ ẹ̀jẹ̀ díẹ̀díẹ̀. Irú nǹkan báyẹn dẹ̀ dangerous fún ara yín. Báwo lẹ ṣe máa dóbò tó ní làpálàpá? Báwo lẹ ṣe máa dóbò èélá alápáàdì? Àmọ́ pé àwọn tó wà ní Naija, ó lè àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin níbẹ̀ wọ́n lè ní èélá alápáàdì àti làpálàpá nítorí ooru. Gbogbo obìnrin tó yẹ pé tó bá fẹ́ wọ pátá, ẹ ní lè ra cotton pant, ẹ máa ra pátá full rubber, ẹ máa ra pátá lycra. Ọ̀nà ọ̀dà tẹ́ ẹ ṣe ní làpálàpá. Òwò wá sọ pé obìnrin tó ní làpá, òbò ní làpálàpá, ṣéyàn lè do? Irú question òfòwò nìyẹn? Báwo ló ṣe máa burú dóbò ní làpálàpá? Arákùnrin tó ti dóbò ní làpálàpá rí, báwo ló ṣe máa dóbò ní làpálàpá? Ló ṣe máa dóbò eléèlá alápáàdì? Báwo ló ṣe máa do? Mo dẹ̀ ti sọ fún yín pé òbò tí èèyàn ò lè dó àbí téèyàn ò lè lá, èèyàn ò gbúdọ̀ do. Irú òbò tó bá fẹ́ lẹ̀ báyìí, tó ti ń rí èélá, tó ń rí àwọn kókó kókó, even abẹ́ ibi itan obìnrin míì máa ń dúdú. Tó bá ti rírú òbò bẹ́ẹ̀, kí ló fà á tí irú òtán fi dúdú? Wáì tí abonú ibi itan obìnrin láti dúdú, kí ló fà á? Tó bá ti rírú nǹkan báyẹn, o ò lè do débi pé o máa kẹnu sí. Torí ibi fùrọ̀ obìnrin kò gbúdọ̀ dúdú, àfi obìnrin tó bá ń lo cream. Obìnrin tó bá dẹ̀ ti ń lo cream, tó ti ń bóra gan, kí ló máa fi wu ìwọ ọkùnrin? Torí kò sí tí òfin ní rùn. Kò sí gbogbo nǹkan tó náà bá ti dáta bá ti alter ẹ̀ báyìí, kò sí tí òfin ní rùn. Kò sí bóbìnrin ṣe fẹ́ bóra tó máa sweat, tí cream tó rùn tó ṣe yẹn tí ò ní dàpọ̀ mọ́ kíní body ẹ̀, kíní skin ara ẹ̀, tí ò ní alter body odor ẹ̀. Kò sí ni kámbèlèté kò dẹ̀ lè bó fùrọ̀, kò lè bó ibi awẹ́ ìdí, kò lè bó ibi ìbótan obìnrin. Báwo ló ṣe máa rí obìnrin tó bóra, tó dẹ̀ establish pé ó bóra, tó dẹ̀ máa do? Báwo ló ṣe fẹ́ do? Torí nọ́mbà kámbèlèté, irú wọn náà máa ń ní èmi ni èélá alápàdé, èmi ni èélá làpálàpá. So ìwọ tó béèrè lọ́wọ́ mi wípé ṣé èèyàn lè dóòbò obìnrin tó ní làpálàpá, báwo ló ṣe fẹ́ dóòbò tó ní làpálàpá? Àbẹ́ ẹ̀mọ̀ tó ń pè ní ẹ̀mọ̀ kan tó ń pè ní làpálàpá ni màá fi wọ̀nyí sìn. Mo ń bọ̀ o. Báwo lẹ ọ̀pọ̀lọpọ̀ wò ó, nǹkan tó ń pè ní làpálàpá rèé.
Báwo lẹ ṣe fẹ́ máa do ringworm? Báwo lẹ ṣe fẹ́ máa do irú ẹ̀ tóbìnrin máa ní irú nǹkan báyìí ní abẹ́ fùrọ̀, tó jẹ́ pé tí o bá fi okó tẹ́ jù, ó lè wá máa yọ ẹ̀jẹ̀, ó lè máa yọ ẹ̀jẹ̀? And anything tó bá ti jẹ́ body fluid, tó bá ti rí obìnrin, bóyá anywhere tó bá fẹ́ dó obìnrin, kò sí bí egbò yẹn ṣe lè kéré tó, tó bá ti wà níbi ojú òbò wọn, má tiẹ̀ bá wọn fi okó débẹ̀ rárá, nítorí pé nígbà míì tí abẹ́ bá dry, tí okó dry, tí òbò dry, ibi tó bá fi okó sí yẹn, ó lè lọ bó. Tó bá dẹ̀ bó, kí kinní lọ máa jáde ńbẹ̀, fluid, body fluid lọ máa jáde ńbẹ̀, which is dangerous for you. Ẹ má jẹ́ ká tanra wa. Tóbìnrin bá ní àrùn kan lára, wọn ò ní sọ fọ́kùnrin pa wọn ní. Tọkùnrin náà bá dẹ̀ ní àrùn kan lára, wọn ò ní sọ fún ẹ pé o ní. Ìwọ ló tójú tìyẹ́ làparò fi ń ríran, ìwọ ló máa lajú ẹ lẹ̀. Torí ẹ̀ mo ṣe sọ pé ẹyẹ máa paná dóko. Tó o bá tún wá paná, tó o bá tún paná, tó wá rí trace pé obìnrin ní làpálàpá lóbò, àbó ní làpálàpá ní fùrọ̀, àbó ní èélá alápàdì, it's a no go area, it's a no go area, because nǹkan tó lè ó lè ó lè ó lè ó lè kó o dẹ̀ mọ nǹkan tó ti wà nínú ẹ̀jẹ̀ obìnrin yẹn. Ṣèbíyàn náà ṣò ní Ìkòròdú ńgbà kan tó lóun ti ní HIV, tó ní gbogbo àwọn ọkùnrin tó wà ní HIV pátá lòun máa fún. Ṣèbí ẹ rántí fídíò yẹn tó ní gbogbo àwọn ọkùnrin tó wà ní Ìkòròdú pátá, gbogbo wọn ló máa fún ní HIV? Ṣèbí ẹ rántí pé obìnrin kan sọ? So tó túmọ̀ sí pé àwọn òbí tó bá kó àrùn yẹn, irú ìlú báyìí ló ti become crime, tẹ́ pé tó bá ní HIV, ó ní láti sọ fún partner ẹ̀ pé o ní. Tó o bá sọ, ó máa ṣẹ̀wọ̀n ẹ̀ tó bá mú ẹ tó dẹ̀ lọ. Ìdọ̀tí ni, ìdọ̀tí ooru ni, ìdọ̀tí ooru, kó máa lo nǹkan aṣọ tí ò ń ṣe tiẹ̀, towel tí ò kì í ṣe tiẹ̀, ìdọ̀tí ni, òun ló máa ń kọ̀sẹ̀. Irú àwọn tó máa ń wọ pátá tí ò kì í ṣe cotton, àwọn tó máa ń wọ pátá tí ò kì í ṣe cotton, tó ń ṣe 100% cotton, àwọn nǹkan tó máa ń kọ̀sẹ̀ nìyẹn. Nǹkan tó máa ń kọ̀sẹ̀ nìyẹn, ìdọ̀tí, ooru. So and nǹkan téèyàn lè kó lára ẹlòmíì ni, tó ẹni tó ní lára, tó bá lọ ní contact pẹ̀lú ẹni tó ní lára, ó máa kó. So gbogbo àwọn tí wọ́n ní làpálàpá lóbò tẹ́yìn ọkùnrin máa lọ ń dó, ẹ má dó. Mi ò sọ fún yín pé kẹ́ ẹ dóbò ní làpálàpá o. Mi ì sọ fún yín pé kẹ́ ẹ dóbò ní èélá alápàdé o. Mi ò ní kẹ́ ẹ lábò ní làpálàpá o. As a matter of fact, òbò obìnrin tó bá trust, tó bá rí i pé bóyá ó wà wayward, torí pé bóyá kò ń ṣèwọ nìkan ló ń dó, o ò lẹ́tọ̀ọ́ láti lá irú òbò yẹn. Ẹni tó bá máa lá òbò ẹ̀, ẹni tó mọ̀ pé kò kí ń rìnrìn kurìn, ẹni tó dẹ̀ ti kọ́kọ́ fi ọwọ́ sínú òbò ẹ̀, tó ti gbóòórùn ẹ̀, tó ti rí pé òbò yẹn smell nice, òun ló máa ń láti lá òbò ẹ̀. Má sọ pé àǹtí Yínká sọ pé ní obìnrin mi ní kó meet obìnrin lẹ́ni, àbí kó rí ẹni obìnrin kó máa kó sẹnu mọ́ òbò ẹ̀ o. Sorry, nǹkan tí mò ń mú lélẹ̀. Mi ní pé kó meet obìnrin lẹ́ni àbí kó sẹnu mọ́ òbò ẹ̀, kó dẹ̀ sẹnu mọ́ òbò ẹ̀, torí pé kó sọ pé ẹ̀, yeah, that's làpálàpá now. Ó ní màá tún fi wọ̀nyí sìn. Ringworm, ó nìyẹn now. Mo ń bọ̀. Ó ní màá fi wọ̀nyí sìn. Ó ní làpálàpá nìyẹn náà, làpálàpá nìyẹn.
Má bínú. So please, mo ò fẹ́ kí ètò yìí kó pẹ́ rárá. Mi ò sọ fún yín pé kẹ́ lọ lábò làpálàpá o. Mi ì dẹ̀ sọ fún yín pé kẹ́ lọ lá òbò èélá alápàdì. Gbogbo ẹ̀yin obìnrin, mo sì ń gbọ́ story pé òbò òórùn, òbò òórùn, and honestly, mi ò really fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Gbogbo òbò tó bá ń rùn, kí àwọn ọkùnrin má do, kí àwọn ọkùnrin má là. Á dẹ̀ máa wù mí lẹ́ǹkankan, ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ bá ti rí òbò tó rùn, ẹ jọ̀ọ́, ẹ try láti pè mí. Tẹ́ bá ti, ẹ máa sọ fún wọn. Bó bá possible, kẹ́ fún mi ní nọ́mbà wọn, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, kí n lè correct wọn, because ẹlòmíì lè má mọ̀ pé òbò òun rùn. Obìnrin míì lè má mọ̀, wọ́n á dẹ̀ máa sọ fún, á máa argue. Bẹ̀tẹ̀ bá sọ fúnrú mi, èmi á mọ bí mo ṣe máa pè, bí mo ṣe máa sọ fún, because kò ń ṣe nǹkan tó dáa. Tẹ́ bá ti róbò tó rùn, ẹ má hesitate láti sọ fún mi. Àbí èélá alápàdì àbí làpálàpá, ẹ má làrú òbò yẹn, ẹ má dòrú òbò yẹn. Wọ́n tó wá ń béèrè irú question yẹn lọ́wọ́ mi pé ó dry, kò sí bó ṣe lè dry tí okó bá kàn án, tó jẹ́ tó bí okó ti dry, tára ti ẹni tó ń dó náà dry, tó kó bá kàn, ó lè bò ó. Tó bá dẹ̀ ti ní trait ẹ̀jẹ̀, it's not good for ìwọ tó jẹ́ ọkùnrin. Ọlọ́run má jẹ́ kó tibẹ̀ lọ kó nǹkan tí ò yẹ kó kó. Ẹ má dẹ̀ máa ẹ má ẹ fungi, yes. Ẹ má máa níbo náà ti rí fungi ṣe bí àwọn ibi tó bá dọ̀tí, àwọn ibi tí ò bá clean, tí ooru bá ti pọ̀ jù. Meanwhile, kì í ṣe gbogbo òbò mo ní kẹ́ ẹ dẹnu sí o. Òbò ẹmọ tó ò bá ti trust, má la o. Òbò ẹni tó bá ti mọ̀ wípé ó wà ráńdì, ó ń ṣe káàkiri, má la o. Òbò ọmọ tó ò bá ti mọ̀ wípé eléyìí o lè dúró fún pé eléyìí ọmọ gidi ni, má gbẹnu sí. Kó o tó mọ̀ pé kó tó lè gbẹnu sí fúnra rẹ̀, wò ó pé n tó ò bá lè fi, tó o bá ti lè lo okó sí, ò lè lo ẹnu sí. So ẹ wà very careful. Mi ìran yín pé kẹ́ lọ máa lá gbogbo ẹ o. Èyí ni mo mú wá fún yín lọ́sàn-án, mi ìfẹ́ kó pẹ́. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Yeah, kí ni nursing tí mo sọ? Kí ni sexual nursing, sexual health training tí mo sọ? Ó wà ní NHS website. NHS website, gbogbo almost iṣẹ́ wọn tó wà available, òun náà ṣe COS fún. But mi ò wà sure gẹ́gẹ́ bí mo ṣe sọ bóyá wọ́n ń ṣe fún Nigerians, mi ò mọ̀. But wọ́n dẹ̀ sọ pé ó máa ń take time, pé ó máa ń take, òun ni ò jẹ́ kí n tún post ẹ̀ mọ́. But tẹ́ bá lọ sí NHS job website, ó wà bẹ́ẹ̀. COS, àwọn iṣẹ́ tí wọ́n tó máa tẹ́ máa ní certificate of sponsorship, ó wà bẹ́ẹ̀, wọ́n kó síbẹ̀. Torí ó ti pọ̀ jù, kò sí bí mo ṣe lè post ẹ̀. So ẹ lọ sí www.nhsjobs.uk or .co.uk, ó wà bẹ́ẹ̀, ó wà ní NHS website. Mo ń bọ̀, ẹ jẹ́ n fi kan wọ̀nyí kẹ́rí. Torí èèyàn kan sọ fún mi pé òun ò rí NHS jobs. Ó ní go to search. Ẹni tí ó jẹ́ kí n fi wọ̀nyí. Èyí tí mo rí Lewisham. Go. Ṣé ti rí? Ẹ wo post tí mò ń sọ fún yín yẹn ní sexual and reproductive health nurse training post. So tẹ́ bá lọ Sunday, màá sọ bí tí wọ́n ti fi kinní yẹn fún yín, tí wọ́n ti kọ síbẹ̀ fún yín. Ó wà ń bẹ̀.
Tẹ́ bá lọ Sunday, sexual and reproductive health nurse training post, ó wà ń bẹ̀ lọ́ndà NHS. Ẹ wò ó, wà ń bẹ̀. Tẹ́ bá lọ Sunday, ẹ rí ibi tó ti sọ̀rọ̀ nípa COS, COS. Ẹ rí ibi tí wọ́n ti sọ, ó wà ń bẹ̀. Ó dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ níbẹ̀ ní NHS kìíní yẹn, NHS jobs. Ó pọ̀ bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, ó pọ̀ gan-an, ó pọ̀ gan. Èmi ò lè fi ṣe, mi ò ráyè ní ká ní mo ráyè gan, máa báwọn èèyàn apply gan láti ilé. Ó pọ̀ pẹ̀lú COS, everything. Mo pè wọ́n gan, wọ́n sọ pé wọn mi really wà sure pé wọ́n fẹ́ gba àwọn èèyàn from Naija, but wọ́n ní COS kìíní yẹn wọ́n ṣe. So ó pọ̀ ní NHS jobs website, ẹ lọ síbẹ̀. Kò torí tí wọ́n ní pé kí n máa post ẹ̀, mo ò ní, mi ò tiẹ̀ ní ṣe tán, mi ì dẹ̀ ráyè. Lóòótọ́ mo mọ̀ pé mo sọ̀rọ̀ ń pa ẹ̀, mi ò ráyè, but ó wà ń bẹ̀. This particular one tí mo sọ̀rọ̀ ń pa ẹ̀, sexual and reproductive health nurse, ó wà ń bẹ̀. Ẹ lọ síbẹ̀, ẹ rí. Eléyìí gan máa close ní 5th of February, ó máa close ní 5th of February. So ẹ lọ síbẹ̀, kẹ́ lọ ní NHS website. Ẹ bá ti lọ sí NHS jobs, èmi l'account pẹ̀lú wọn, ẹ̀yin náà lè register, kẹ́ l'account pẹ̀lú wọn, kẹ́ dẹ̀ máa monitor ẹ. Ẹ lọ síbẹ̀, you never can tell, ẹ lè ní luck. Ó ní ẹnìkan tó sọ fún mi pé òun ò mọ̀ṣẹ́ tí rí Lewisham and Greenwich NHS Trust, àwọn gan ló fẹ́ gbàyàn, and it's closing on the 5th of February. Ló máa close on the 5th of February. Fún lady tó sọ fún mi pé òun ò rí òun lélẹ̀, on the 5th of February ló máa close. Àwọn ń ṣe COS, ó lè take time o, but once tó bá ti pè ẹ́, tó ní kó wá, ayé ẹ̀ dàní ẹ̀. Wọ́n ń ṣe, go and ẹ lọ apply. Èyí ni mo mú wá fún yín lọ́sàn-án, shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Má gbàgbé o, shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ibẹ̀ lẹ ti lè get the best relationship. Nǹkan tó bá fẹ́ ṣe, ó ní láti wà discreet. Èèyàn à ní láti gbé wá sórí bíbà yìí. So lọ sórí Ṣàbàríkòlò kó tún wá pè mí padà. Ire o, ẹ káàárọ̀.